Bàbá o. Ẹ dára, ẹ dára, ẹ dára, Elédùmarè. Ṣebí ẹ̀yin lẹ gbà wá lọ́wọ́ ọ̀tá o. Ṣebí ẹ̀yin lẹ gbà wá lọ́wọ́ ìjákulẹ̀, ẹ dára. Bàbá rere o, ẹ dára, ẹ dára, ẹ dára bàbá o. Ẹ dára, ẹ dára, ẹ dára Elédùmarè. Ṣebí ẹ̀yin lẹ gbà wá lọ́wọ́ ọ̀tá o. Ṣebí ẹ̀yin lẹ gbà wá lọ́wọ́ ìjákulẹ̀, ẹ dára. Ẹ dára, ẹ dára, ẹ dára bàbá o. Ẹ dára, ẹ dára, ẹ dára Elédùmarè. Ṣebí ẹ̀yin lẹ gbà wá lọ́wọ́ ọ̀tá o. Ṣebí ẹ̀yin lẹ gbà wá lọ́wọ́ ìjákulẹ̀, ẹ dára. Ọba àwọn ọba o.
Ẹ dára, ẹ dára, ẹ dára bàbá o.
Ẹ dára.
Ẹ dára, ẹ dára, ẹ dára Elédùmarè.
Elédùmarè o, ẹ̀yin lẹ gbà wá lọ́wọ́ ọ̀tá o. Ṣebí ẹ̀yin lẹ gbà wá lọ́wọ́ ìjákulẹ̀, ẹ dára. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára mi, kì í mọ̀ í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára mi, kì í máa ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá. Kì í ṣe mímọ̀ ṣe o, kì í máa ṣe agbára mi, kì í máa ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá. Rárá, rárá, kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára mi, kì í máa ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìwà láyé mi ò ní o, agbára mi kọ́ o. Ìwà láyé mi ò ní o, agbára mi kọ́ o.
Agbára mi kọ́,
agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìwà láyé mi ò ní o, agbára mi kọ́ o. Ìwà láyé mi ò ní o, agbára mi kọ́ rárá o. Agbára mi kọ́, mo tẹnu mọ́, agbára Ọlọ́run ni o. Agbára mi kọ́, rárá rárá o. Agbára Ọlọ́run ni. Ìwà láyé mi ò ní o, agbára mi kọ́. Ìwà láyé mi ò ní o, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìwà láyé mi ò ní o, agbára mi kọ́. Ìwà láyé mi ò ní o, agbára mi kọ́ o.
Alágbára ńlá ńlá o, èmi júbà rẹ̀. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ̀. Alágbára ńlá ńlá o, èmi júbà rẹ̀. Èmi júbà bàbá mi, alágbára ńlá ńlá o. Èmi júbà rẹ̀. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ̀. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ̀. Èmi júbà bàbá mi, alágbára. Alágbára ńlá ńlá o, mo yìn ọ́ lógo. Fún àánú rẹ̀ láyé mi nígbà gbogbo. Alágbára ńlá ńlá o, mo fògo fún ọ. Fún títóbi rẹ̀ láyé mi lójoojúmọ́. Alágbára ńlá ńlá, mo wá júbà, mo júbà rẹ̀. Mo gbé ọ ga o, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára. Alágbára ńlá ńlá o, gbọpẹ́ gbàyìn mi o. Alágbára ńlá ńlá, ìyógo ni fún ọ. Alágbára ńlá ńlá o, gbọpẹ́ gbàyìn mi. Ìyìn ògo ni fún ọ o, alágbára ńlá ńlá o. Ńlá ńlá, mo wá júbà, mo wá júbà rẹ bàbá rere. Èmi gbé ọ ga o. Mo fọpẹ́ fún ọ, àmì alágbára. Ìwọ nìkan lèmi ó máa sìn. Ìwọ nìkan lèmi ó máa bọ̀. Ìwọ nìkan lèmi ó máa fọpẹ́ fún, Ọlọ́run ayọ̀ mi. Alátìlẹ́yìn mi o, ìwọ la ó máa sìn. Ìwọ la ó máa bọ̀. Ìwọ la ó máa fọpẹ́ fún, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀ fún gbogbo àgbáyé. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀. Ó ṣe mí láàánú ni mo ṣe yàn fàdà. Ó ṣe mí láàánú ni mo ṣe ń tẹ̀sù mọ́lẹ̀. Ó ṣe mí láàánú, mo ṣe jaṣẹ́gun jùlọ. Ó ṣe mí láàánú ni mo ṣe dolówó ńlá. Ó ṣe mí láàánú, lọ̀rọ̀ mi jẹ́ sásọpẹ́ o lójoojúmọ́. Ó ṣe mí láàánú, lọ̀rọ̀ mi ṣe ń já síre nígbà gbogbo. Ó ṣe mí láàánú, máa polongo níbi gbogbo fún gbogbo àgbáyé o. Máa pòkìkí rẹ̀. Ó ṣe mí láàánú, máa kéde rẹ̀ fún gbogbo àgbáyé.
Fún dídára rẹ̀ sí mi lọ́sàn-án àti lóru. Ó ṣe mí láàánú. Máa kéde rẹ̀ fún gbogbo ènìyàn o. Ẹni tó ṣe mí lógo nínú ohun gbogbo. Ó ṣe mí láàánú o. Máa ké létí gbogbo àgbáyé. Ọlọ́run ló dá mi láre tí ọ̀rọ̀ mi kò jù rárá. Ó ṣe mí láàánú. Màá jẹ́ kí gbogbo ayé kó mọ̀. Ọlọ́run tó jà fún mi, òun ló dojú tọ̀tá gbogbo. Ó ṣe mí láàánú. Màá ròyìn fún gbogbo àgbáyé. Ọlọ́run tó dá mi láre ló sọ gbogbo màgídà sán. Ó ṣe mí láàánú o. Lọ̀rọ̀ mi ṣe já sọ́pẹ́ o. Gbogbo èṣù ọ̀tá ṣe pọ̀ tó. Òfò ni wọ́n mú lórí ayé mi. Ó ṣe mí láàánú ló ga o. Òun ló sọ̀gbọ́n ọ̀tá dasán gbogbo lórí ayé mi, lórí iṣẹ́ mi. Máa kó kìkì rẹ̀. Ó ṣe mí láàánú o. Ó ṣe mí láàánú. Ọba tó ń jà tó ṣẹ́gun fún mi. Èṣù pè mí lẹ́jọ́, ọ̀tá pè mí lẹ́jọ́, òun ló dá mi láre. Ó dojú tì wọ́n, ó sọ agbára wọn dasán. Ó ṣe mí láàánú o, ó ṣe mí láàánú. Ọba tó gbé mi lékè gbogbo àwọn ẹni bí. Òun ló bá mi kọlù wọn tó lójú tì wọ́n, ó fi wọ́n ṣẹlẹ́yà lórí ọ̀rọ̀ ayé mi. Àgòkè. Ó ṣe mí láàánú o, ó ṣe mí láàánú. Ọba tí kò jẹ́ kọ́tá yọ̀ mí, kò jẹ́ kéṣù yọ̀ mí. Iná àti àrá rẹ̀ ló fi tú wọn ká níbi gbogbo tí wọ́n ti kóra wọn jọ. Máa kọ́ kìkì rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ láyé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún títóbi àtagbára rẹ nínú ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Èyí jẹ́ pé wọ́n jẹ́rìí agbára rẹ ti wà láyé rẹ ní ọ̀tún ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo ọ̀nà nínú ayé mi, nínú gbogbo níbi kí gbogbo tí mo bá wà. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Àjùlọ bàbá àgbàlagbà oyè ọmọ ṣé o. Ọlọ́run òtítọ́ lódodo, mo sọ wípé o ṣé o. Ìwọ Ọlọ́run ọba àtìlẹ́yìn mi, ìwọ ọba tí kò tì mí lójú nígbà kankan, ìwọ ọba tó ń jà fún mi, tó ń ṣẹ́gun fún mi, ìwọ tó sọ gbogbo tí ń ṣe Sátánì àtàríkà àti gbogbo àwọn kàlẹ́ àríbí wà gbogbo ètò sọ wọ́n dà láìlágbára lórí ọ̀rọ̀ ayé mi àti nígbà tó lọ mi lórí iṣẹ́ ọ̀tún iṣẹ́ ọjọ́ mi ìdààmú ìwà gbogbo. Olúwa, ògo ní forúkọ rẹ. Mo yìn ọ́ o, tó pé ìwọ ọba tó ń fa ayé mi dára rere, èyí tó ṣe ohun ògo, ohun ńlá, ohun ayọ̀ rere nínú ayé mi ní ojoojúmọ́, tó sì ń fi àjùlọ rẹ hàn, tó ṣe àṣírí nínú ayé mi. Òyìn ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Ìwọ ọba tí ò dá mi dán ohunkóhun kan, mo gbórúkọ rẹ ga. Àní mo fìyìn fún ọ, mo sọ pé títóbi ní ọ̀gbẹ́ gíga ní ọ, àti sí èmi ó sì mọ èyí mọ̀ gbórúkọ rẹ ga ní mo yí orúkọ lógo pẹ̀lú. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́. Ọlọ́run àwọn ọba ọpẹ́ Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A kà nínú ìwé Samuel kìíní orí 17 yẹn, èyí tá a kà lánàá náà ni ẹsẹ̀ 45 dé 51. Samuel 1, ìyẹn Samuel àkọ́kọ́ 1, a kà orí 47, orí 17, ẹsẹ̀ 45 dé 51. Dáfídì sì wí fún Fílístì náà pé,
Dáfídì sì wí fún Fílístì,
ìwọ mú idà àti ọ̀kọ̀
ìwọ mú idà àti ọ̀kọ̀
àti àwà tọ̀ mí wá, Ṣùgbọ́n èmi tọ̀ wá ní orúkọ Olúwa.
àti àwà tọ̀ mí wá. Ṣùgbọ́n èmi tọ̀ wá ní orúkọ Olúwa.
Ọmọ orúkọ àwọn ọmọ ogun.
Àwọn ọmọ ogun.
Ọlọ́run ogun Ísírẹ́lì.
Ọlọ́run ogun Ísírẹ́lì.
Tí ìwọ ti gàn.
Tí ìwọ ti gàn.
Lónìí yìí ni Olúwa yóò fi ìwọ lé mi lọ́wọ́.
Lónìí yìí ni Olúwa yóò fi ìwọ lé mi lọ́wọ́.
Èmi ó pa ọ́.
Èmi ó pa ọ́.
Èmi ó sì ké orí rẹ kúrò ní ara rẹ.
Èmi ó sì gé orí rẹ kúrò lára rẹ.
Èmi ó sì fi òkú ogun Fílístínì fún ẹyẹ ojú ọ̀run.
Èmi ó sì fi òkú Fílístínì fún ẹyẹ ojú ọ̀run.
Ní òní yìí.
Ní òní yìí.
Àti fún ẹranko ìgbẹ́.
Àti fún ẹranko ìgbẹ́.
Gbogbo ayé yóò sì mọ̀ pé.
Gbogbo ayé yóò sì mọ̀ pé.
Ọlọ́run wà fún Ísírẹ́lì.
Ọlọ́run wà fún Ísírẹ́lì.
Gbogbo ìjọ ènìyàn yóò sì mọ̀ dájú pé.
Gbogbo ìjọ ènìyàn yóò sì mọ̀ dájú pé.
Olúwa kò fi idà òun ọ̀kọ̀ gbani là.
Olúwa kò fi idà òun ọ̀kọ̀ gbani là.
Nítorí pé ogun náà ti Olúwa ni.
Nítorí pé ogun náà ti Olúwa ni.
Yóò sì fi ọ́ lé wa lọ́wọ́.
Yóò sì fi ọ́ lé wa lọ́wọ́.
Ó sì ṣe.
Ó sì ṣe.
Nígbà tí Fílístì náà dìde.
Nígbà tí Fílístì náà dìde.
Tí ó rìn.
Tí ó rìn.
Tí ó sì súnmọ́ tòsí.
Tí ó sì súnmọ́ tòsí.
Láti pa Dáfídì.
Láti pa Dáfídì.
Dáfídì sì yára.
Dáfídì sì yára.
Ó sì súré sí ogun láti pàdé Fílístì náà.
Ó sì súré sí ogun láti pàdé Fílístì náà.
Dáfídì sì fi ọwọ́ rẹ̀ sínú àpò.
Dáfídì sì fi ọwọ́ rẹ̀ sínú àpò.
Ó sì mú òkúta kan láti ibẹ̀ wá.
Ó sì mú òkúta kan láti ibẹ̀ wá.
Ó sì fi, Ó sì bá Fílístì náà níwájú.
Ó sì fi. Ó sì bá Fílístì náà níwájú.
Òkúta náà sì wọ inú agbárí rẹ̀ lọ.
Òkúta náà sì wọ inú agbárí rẹ̀.
Ó sì ṣubú dojúbolẹ̀.
Ó sì ṣubú dojúbolẹ̀.
Bẹ́ẹ̀ ni Dáfídì sì fi kànnàkànnà òun òkúta ṣẹ́gun Fílístìnì náà.
Báyìí ni Dáfídì fi kànnàkànnà òkúta ṣẹ́gun Fílístì náà.
Ó sì borí Fílístìnì náà.
Ó sì borí Fílístì náà.
Ó sì pa á.
Ó sì pa á.
Ṣùgbọ́n idà kò sí lọ́wọ́ Dáfídì.
Ṣùgbọ́n idà kò sí lọ́wọ́ Dáfídì.
Dáfídì sì súré.
Dáfídì sì súré.
Ó sì dúró lórí Fílístìnì náà.
Ó sì dúró lórí Fílístì náà.
Ó sì mú idà rẹ̀.
Ó sì mú idà rẹ̀.
Ó sì fà á yọ.
Ó sì fà á yọ.
Nínú àkọ̀ rẹ̀.
Nínú àkọ̀ rẹ̀.
Ó sì pa. Ó sì pa.
Ó sì pa.
Ó sì fi idà náà bẹ́ ní orí.
Ó sì fi idà náà bẹ́ lórí.
Nígbà tí àwọn Fílístìnì sì rí pé.
Nígbà tí àwọn Fílístìnì sì rí pé.
Akíkanjú wọn kú.
Akíkanjú wọn kú.
Wọ́n sì sá.
Wọ́n sì sá.
À ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì yìí kan náà. Ṣùgbọ́n lónìí, ohun tí à ń gbéyẹ̀wò ni wípé kí ni, gbà wípé kí ni Ọlọ́run fẹ́ kó mọ̀ wípé kì í ṣe pẹ̀lú idà, ikọ̀ àti bẹ́ẹ̀ tí ń pè ìbọn, àwọn nǹkan ogun lòun fi jà, ṣùgbọ́n òun lòun lọ́ba tí ń fi ìyìn ṣẹ́gun, òun lọ́ba tó lágbára, tó jẹ́ pé ọ̀nà tó bá gbà, ọ̀nà tó bá wù ló lè gbà láti fi jà àti láti fi ṣẹ́gun fún ènìyàn. Ohun mìíràn tí a tún fẹ́ ká dìmú nínú àwọn ẹsẹ̀ yìí, òun náà ni wípé kí ni, o gbọ́dọ̀ mọ̀ wípé Ọlọ́run ló ní ogun tí o lè mọ dojúkọ àbí tó dojúkọ àbí tó ń pè ọ́ níjà. Níwọ̀n bá tí ọba ti jẹ́ ti Ọlọ́run, níwọ̀n bá tó bá ti jẹ́ ẹni tó ń rìn tó ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, níwọ̀n bá tó bá ti jẹ́ ẹni tó jẹ́ olótìtọ́ nínú gbogbo níwájú Ọlọ́run, níwọ̀n bá tó bá ti jẹ́ ẹni tó ń pa òfin àti àṣẹ Ọlọ́run mọ́. Ohun mìíràn tí Ọlọ́run tó fẹ́ kí èmi àti ẹ ká dìmú, a gbọ́dọ̀ mọ̀ wípé kí ni, kò sí ẹni náà tó lè dìde sí ọ àbí tó lè dìde sí mi tí ó sọ wípé kí ni òun ó ṣe wá níbi tí yóò sì mú jẹ, bí kò ṣe wípé yóò fara gba ikú mọ̀ àti ẹgba. Àwọn orí ọ̀rọ̀ kan náà láti wà fún títọ́ ọ̀sẹ̀ yìí, òun náà ni pé Ọlọ́run kọ sí ọ wípé Ọlọ́run kọ sí ọ bẹ́ẹ̀ pé máa yọ̀ nítorí pé òkè tí ó wò níwájú rẹ ó ti mú ọ gan. Ọlọ́run kọ sí mi pé kí n máa yọ̀ nítorí pé òkè tó ń bẹ níwájú mi yìí ó ti mú un gan. Irú rẹ̀ náà ni ti Dáfídì yìí. Á rí wípé Dáfídì ó pè ó ní ìgboyà, ó sì ní ìtara, ó sì gba Ọlọ́run gbọ́, ó sì gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. So ó ń ṣe gbogbo nínú ìfẹ́ Ọlọ́run àti ọ̀rọ̀ Ọlọ́run. Èyí ló fún ní agbára àti okun láti lè kojú Fílístínì. Lónìí, Ọlọ́run kọ sí èmi àti ẹ, má ṣe fi ra rẹ sí ipò Sọ́ọ̀lù ọba àbí sí ipò àwọn ẹ̀bùn ẹ̀ tí pè Àwọn olórí ogun àti àwọn ọmọ ogun Ísírẹ́lì. Kí nìdí? Ìdí ni wípé kí ni àwọn tí wọn nígbà tí ogun dìde tí Fílístínì kọjú sí wọn, ẹyọ ẹnìkan péré ó sì da girigiri bọ̀ wọ́n débi wípé gbogbo wọn fara pamọ́, nítorí pé kí ni wọ́n gbàgbé wípé kí ni àwọn kọ́ ni wọ́n ń jà, Ọlọ́run ló ṣe kí ni ló ń jà fún wọn. Àwọn kọ́ ni wọ́n ń ṣẹ́gun, Ọlọ́run ló ṣe kí ni ló ń ṣẹ́gun fún wọn. Ọlọ́run yìí kò sì lọ́bi kankan, ó sì wà ní ọ̀dọ̀ wọn nígbà gbogbo. Ọlọ́run kò gbàgbé wọn, ó sì ń gbéjà fún wọn nígbà gbogbo. Níwọ̀n bá tí àwọn náà bá sì tún gbé nínú òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run, níwọ̀n bá tí wọ́n bá ti kọ̀yìn sí Ọlọ́run, níwọ̀n bá tí wọ́n bá ti tọ̀ Ọlọ́run mìíràn lọ, níwọ̀n bá tí wọ́n bá ti wá agbára mìíràn káàkiri. Ṣùgbọ́n àwọn eléyìí wọn ò rántí gbogbo nǹkan wọ̀nyí. Kí ni wọ́n ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀rù Fílístínì. Kí ló dé tí wọ́n fi ń bẹ̀rù Fílístínì? Wọ́n ń wo gíga rẹ̀, wọ́n ń wo fìgbọ́n rẹ̀, wọ́n ń wò wípé ẹni tó jẹ́ wípé kí ni láti inú oyún àìlòun ti jẹ́ ẹni tí ó ń kọ́ ogun jíjà tó sì dàgbà sínú ogun jíjà. So fún ìdí èyí, ẹnìkan tó yẹ pé kí ni àti mú àti láti rí pa ònira lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n Dáfídì òun tiẹ̀ kọ́ lọ sógun rí, kìí ṣe jagunjagun. Òun tí ń ṣe ni wípé kí ni láti mọ ṣọ́ àwọn ẹran àti láti mọ mú wọn jáde, láti mọ bọ́ wọn, láti mọ fún wọn ní oúnjẹ àti láti mọ jẹ́ kí wọ́n mọ wà ní àlàáfíà, kí kankan kọ́ mọ̀ sí ṣe wọ́n ní iṣẹ́ tí òun yàn mú mójútó, tóun ń ṣe tiẹ̀, tóun yàn láàyò láti mójútó ìyẹn, láti mọ mójútó àwọn ẹran bàbá rẹ̀. So lẹ́yìn pé Dáfídì yìí òun lọ wọ́ ló ti kí ni lọ gbọ́ ọ̀rọ̀ tí Dáfídì tí Gòláyátì sọ, tí ń kọ sáwọn ọmọ Ísírẹ́lì wípé kí ni ẹni tó bá tó bẹ́ẹ̀ kó wá pàdé òun, nítorí pé òun pe ogun Ísírẹ́lì níjà. Kò mọ̀ pé tó ẹni tó pe ogun Ísírẹ́lì níjà, Ọlọ́run ló pè níjà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni èmi àti ẹnì kọ̀ọ̀kan wa, ẹni tó bá pè mí níjà kì í ṣe èmi ló pè níjà, bí kò sí pé Ọlọ́run ló pè níjà. Ẹni tó bá pè ọ́ níjà kì í ṣe ìwọ ló pè níjà, Ọlọ́run ló pè níjà. Ẹni tó bá lóun fẹ́ bá ọjà, òun bá fẹ́ fọ wàhálà, ìwọ kọ́ ló fẹ́ bá fa wàhálà, Ọlọ́run ló fẹ́ bá fa wàhálà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹni tó bá sọ wípé òun ṣetán àti yín mi lọ́rùn, àwọn ṣetán àti ṣe mí léṣe àbí àti fa àkókò mi ṣòfò, èmi kọ́ ní báwí bí kò ṣe pé Ọlọ́run ní báwí. Fún ìdí èyí, èmi ò nídìí láti faraya, èmi ò nídìí láti bara jẹ́, èmi ò nídìí láti mọ sọ wípé kí ni kí n mọ ronú àbí kí n mọ sunkún àbí kí n mọ wá tí kò sọ̀rọ̀ káàkiri. Ohun tí mo nídìí ni kí n ṣe kí ni kí n yí padà, kí n kojú ogun yẹn ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tí ó ṣe ẹlẹ́dàá mi tó ní kí n má bẹ̀rù, kí n má fòyà, nítorí pé òun wà pẹ̀lú nígbà gbogbo, pé kì yóò sí ohun ìjà olóró kan tí a ó ṣe sí mi tí ó ṣe níbi. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run kọ sí èmi àti ẹ wípé kí ni ohun tọ́tọ́ sí èmi àti ẹ, òun náà ni pé láti kún fún ìgboyà, láti lè máa kojú gbogbo àwọn ogun tó ń dojúkọ wá, láti jẹ́ kó di nǹkan mọ̀ di mímọ̀ fún àwọn ogun yẹn àti ìjọba Sátánì wípé kí ni orí wọn burú, àní ìwà àti wọn ẹ kò sí nínú ẹgbẹ́, ẹbí wọn a kò sí nínú ẹgbẹ́, nítorí pé kí ni tí Olúwa lè mọ̀ ń ṣe. Ìwọ náà gbọ́dọ̀ jẹ́ kó di mọ̀ fún gbogbo àwọn ogun tó lè mọ̀ dojúkọ àti gbogbo àwọn tó lè mọ̀ dojúkọ láti bọjà láti bọjà gan wípé kí ni tí Olúwa ló ń ṣe. So fún ìdí èyí, ogun náà tó dojúkọ títí ẹni láti sọ pé Ọlọ́run, ìwọ ló lógun, ọ̀yá wá jà fún mi. Òtó tún dàbí rẹ̀, Ọlọ́run fẹ́ kó yé wa, kó yé mi àti wípé kí ni kò sí ọ̀nà tí Ọlọ́run ò lè gbà láti fi ṣẹ́gun fún wa níwọ̀n bá tí èmi àti ẹ tá bá ti jẹ́ ẹni tó dúró nínú ìfẹ́ rẹ̀, tó sì rí nínú ìfẹ́ rẹ̀, tó sì jẹ́ olóòtítọ́ àti olódodo níwájú rẹ̀ àti níwájú ènìyàn gbogbo, nítorí pé kí ni òun ni Ọlọ́run ti sọ lódodo tí kì í fi àwọn tirẹ̀ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan lábẹ́ bó ti wù kí orí. A rí wípé kí ni òkúta lásán àti rọ́bà ni Dáfídì ó fi kọlu Gòláyátì tó sì fi ṣẹ́gun rẹ̀. Gbọ́ mi, òkúta yìí, ṣé a sọ pé òkúta lásán ni? Rárá, kì í ṣe òkúta lásán, nítorí wípé kí ni òkúta yìí ó ti di òkúta tó kún fún agbára àti àṣẹ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ti darapọ̀ mọ́ òkúta yìí, èyí tó jẹ́ pé kí ni nígbà tí Dáfídì fi, a rí pé kò tà sí rẹ̀ rárá tọ́. Nígbà tó tún tí ò tà sí rẹ̀, ẹ̀yin ogun tó lọ bá, a rí pé dídé ibi iwájú agbára rẹ̀ lọ́lọ́ bá, òkúta yẹn sì wọlé gidi gan débi wípé Gòláyátì ó ṣubú lulẹ̀ ní ìdojúbolẹ̀ níwájú Dáfídì. Ìtò túmọ̀ sí pé kó tó di pé ó tún kú gan, ó tún kọ́kọ́ tún forí balẹ̀ fún Dáfídì wípé òun gbà ní ọ̀gá. Ó rí wípé kí ni tí ìwọ náà bá dúró lórí ẹsẹ̀ rẹ tó rí nínú òfin Ọlọ́run, tó sì ń gbé nínú àṣẹ àti ìlànà Ọlọ́run, kò sí àní-àní tàbí ṣùgbọ́n kankan. Gbogbo àwọn tí ó dìde sí ọ láti mọ jẹ ayé rẹ lógun, láti mọ bá ayé rẹ, láti mọ pọ́n ayé rẹ lójú, láti mọ fara ní ayé rẹ, láti mọ sọ wípé àwọn ò ní gbà, àwọn ò ní gbọ́, láti pé kọ́ lọ láìpẹ́, ó rí pé tí wọ́n bá dúró rẹ pẹ̀lú wọn padà wá síwájú rẹ, wọ́n tẹríba fún ọ, àní wọ́n wọlé ní abẹ́rẹ́ rẹ, wọ́n sì bẹ̀rẹ̀ sí sọ, wọ́n di ẹrú rẹ, wọ́n di ẹni tí wọ́n yóò mọ̀ mú sí. So èyí kọ sí èmi àti ẹ látọ̀dọ̀ Ọlọ́run wa wípé kí ni fi ọkàn balẹ̀, ọ̀yá mọ̀ yọ̀, Àní kó sì mọ́ fi ògo àti fún Ọlọ́run, nítorí wípé kí ni, gbígbéga ni Ọlọ́run. Ogun tó bẹ níwájú rẹ kì í ṣe tiẹ̀ bí kò ṣe pé ti Ọlọ́run ni. Ìdí ìdáná fi kọ́ sí èmi àti ẹ wípé kí ni, máa yọ̀, àní kó sì mọ́ dúpẹ́, tó pé òkè tó wà níwájú rẹ ní ti gígùn, òun ti mú ọgùn, ní ti àṣeyọrí, òun ti mú ọ ṣàṣeyọrí. Ìwọ àgàn tí wọ́n gàn, gbọ́ mi, àwọn tí wọ́n gàn yẹ, wọ́n padà bọ̀ láti wá mọ kí ọ kú oríire, wọ́n padà bọ̀ láti mọ bọ́ yọ̀. So fún ti èyí, Ọlọ́run kọ sí èmi àti ẹ wípé kí ni, máa yọ̀, nítorí pé kí ni, gbogbo tí ń ṣe àga ayé rẹ yẹn, òun ti mú kúrò pátápátá. Kò sí ohun kan tó kù ju wípé kí ni, kò di ẹni tí ó kún fún ẹ̀rí rere àti ẹ̀rí ayọ̀. Ìwọ tó yẹ pé iṣẹ́ ni ìṣòro títí ẹ tó ń wáṣẹ tó ń ríṣẹ́, ìwọ tó yẹ pé kí ni, gbogbo gbà àmúbọ̀ ìjákulẹ̀ ni àbí àjòrẹ́ yìí ní lójoojúmọ́, Ọlọ́run kan sọ wípé kí ni, máa yọ̀, nítorí pé kí ni, òun ti dá sí ọ̀rọ̀ ayé rẹ. Fún ìdí èyí, má ṣe gba ìdúnkokò Sátánì àti àwọn kan ènìyàn láàyè láti mọ dẹ́rù bọ̀ mọ́. Má ṣe gba ìdúnkokò Sátánì àti àwọn ẹni bí ẹni búburú láàyè láti mọ kó ọ láyà jẹ mọ́. Má ṣe gba ìdúnkokò àti àwọn ẹni bí ẹni búburú àwọn kan láàyè láti mọ mú ọ padà sẹ́yìn àbí láti mọ mú ọ jájó rẹ̀yìn. Má jẹ́ kí ohun tó ń dojúkọ àbí gbogbo tó jẹ́ ṣùgbọ́n ayé rẹ kó mọ sọ ìrètí nù wípé ó ti tán. Ọlọ́run ti jẹ́ kó di mímọ̀ fún ọ wípé, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún mi wípé kí ni, kò tí tán rárá tọ́, ó tún kù lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí olórin yẹn ṣe sọ, Sunny Adé, wípé kí ni, wọ́n rò pé ó ti tán, wọ́n rò pé ó ti parí, ọ̀nà tọ́lọ́run gbégbà ó jẹ́ ọ̀nà ìyanu. Ẹ wò ó, ẹ tuntun wò, ọlá ò tán, ọlá kù lẹ́yìn jaburata. So ọlá pọ̀, ọlá kù lẹ́yìn jaburata, kò lókà, kò lákàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n. So fún ìdí èyí, máa yọ̀, kó sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa yọ̀, máa tẹ̀síwájú nínú òfin Ọlọ́run, máa yọ̀, àní máa kíni, máa pọ̀ sí ní agbára nínú Ọlọ́run, máa yọ̀, ó yá, kó sì túbọ̀ máa gba Ọlọ́run gbọ́. Jẹ́ kí ìgbàgbọ́ rẹ àní nínú Ọlọ́run kó túbọ̀ sanra, kó túbọ̀ gbòòrò, kó túbọ̀ ní gbogbo jà tí wàá lọ. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run àní kó túbọ̀ mọ gbilẹ̀ nínú ayé rẹ, kó túbọ̀ mọ sanra sínú ayé rẹ, láti túbọ̀ mọ rántí òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run, láti túbọ̀ ní ayọ̀ àti dídúdùn láti mọ wà níwájú Ọlọ́run nígbà gbogbo, láti mọ fún ọpẹ́ ìyìn àtògo fún un, àti láti mọ nínú dídùn láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ó sì rí wípé kí ni, gbogbo ohun tí òun wò gẹ́gẹ́ bí òkè yẹn, gbogbo ohun tí òun wò gẹ́gẹ́ bí ṣùgbọ́n yẹn, gbogbo ohun tó wò gẹ́gẹ́ bí ìṣòro yẹn, gbogbo ohun tó wò gẹ́gẹ́ bí ìdààmú yẹn, ò ní padà rí wọn mọ́. Sátánì ló ń bẹ nídìí rẹ̀ tó sọ wípé kí ni, ò ní bọ́. Ọlọ́run kọ́ ni sọ wípé ò ní bọ́. Sátánì ti sọ wípé ò ní bọ́, kì í ṣe torí nǹkan méjì, nítorí pé kí ni, ó ti wọ̀ ọ́ wípé kí ni, aláìlágbára ni ọ́. Ṣùgbọ́n tí wọ́n bá jẹ́ kó di mímọ̀ fún wípé kí ni, lóòótọ́ o lè jẹ́ alágbára, lóòótọ́ mo lè jẹ́ aláìlágbára, ṣùgbọ́n mo ní Ọlọ́run ńlá, ẹni tó ń jẹ́ Ọlọ́run ajagun ṣẹ́gun. Gẹ́gẹ́ bí olórin ẹ̀ sọ wípé kí ni, bí mo tilẹ̀ kéré, ṣùgbọ́n mo ní Ọlọ́run ńlá, àní bí mo tilẹ̀ kéré, mo ní Ọlọ́run tó lágbára. Ọ̀kan náà sì sọ wípé kí ni, Ọlọ́run bẹ pẹ̀lú mi, àní òun la látìlẹ́yìn mi, ojú kì yóò tì mí láíláí lábẹ́ bó ṣe wù kó rí. Ọgbọ́n tó lórí sọ ni, ó ní òun bẹ lẹ́yìn mi, ó dúró gbẹ́ngbẹ́ng, ó ń bẹ lẹ́yìn mi, ó dúró gbọ̀ngbọ̀n. Jésù ọmọ Ọlọ́run tí a kàn máa gbélébù, ó ń bẹ lẹ́yìn mi, ó dúró gbẹ̀ngbẹ̀ng. Níwọ̀n bá tí wọ́n bá ti ń gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ jújù àti wá lọ, tó sì ń sanra nínú ìgbàgbọ́ yẹn, tó ń jẹ́ kí ìgbàgbọ́ rẹ̀ kó mọ ní gbogbo nínú rẹ̀ àti nínú ọ̀rọ̀ rẹ̀, tó ń fi ayọ̀ àti dídùn láti mọ gbọ́rọ̀, láti mọ kànú rẹ̀, ó rí i pé kí ni, ó wà pẹ̀lú rẹ̀, kò fi ọ́ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan, kó wà pẹ̀lú rẹ̀, kò já okùn rẹ̀ nígbà kọ̀ọ̀kan, ó sì ń jẹ́ agbára fún, ó sì ń jẹ́, ó sì ṣẹ́gun fún ọ ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kò ní sinmi, kò sì ní dẹ́kun àti mọ̀jà àti mọ̀ ṣẹ́gun fún ọ. So fún ìdí èyí, kò sí ohun kan, ìṣòro kan, àbí ìgbìmọ̀ kan, àbí agbára kan tó lè ṣe ọ níbi. Gbogbo ohun tó rí tó ń dojúkọ yẹn, àwọn àkókò ìdánwò láti kó nínú kíláàsì kan bọ́ sínú kíláàsì míì ni. Tó bá lè gbìyànjú láti tẹ̀síwájú, tó káàrí ọkàn, tó rẹ̀wẹ̀sì, tó jẹ́ kí ìṣòro yẹn bó ṣe tóbi tó, tó jẹ́ kí ìdúnkokò Sátánì àti àríkẹ́ àwọn kẹyàn bó ṣe tóbi, bó ṣe pọ̀ tó, kó ọ láyà jẹ láti padà sẹ́yìn, kó rẹ̀wẹ̀sì bá ayé rẹ̀, ó rí wípé kí ni, kò sí ohun méjì tó kù ọ̀pọ̀ ju wípé kí ni, ẹ̀rí rere ayọ̀. Nítorí wípé kí ni, Ọlọ́run ti mú ọ gun àwọn òkè yẹn, Ọlọ́run ti mú ọ ṣẹ́gun gbogbo àwọn ìṣòro yẹn, Ọlọ́run ti sọ̀rọ̀ rẹ dayọ̀. Kò sẹ́ni kankan tó tún lè bà ọ́ nínú jẹ́. Ìdí ni mo tún fi rọ lórí tó sọ wípé kí ni, bẹ́ẹ̀ ti pé èmi ni mo ní ayọ̀ mi, ayọ̀ tí Jésù fi fún mi, Sátánì kò lè bá mi dùn rárá, Jésù ló fi fún mi. Orin tó yẹ kí èmi àti ẹ̀ka mọ̀ kọ nígbà gbogbo ni, nítorí pé Sátánì àtijọ́ boko àwọn kẹ̀nìyàn, kò sẹ́ni kankan nínú wọn tó ní pàtàgbára láti lè gba ayọ̀ yìí lọ́wọ́ wa, nítorí pé kí ni, Ọlọ́run wà pẹ̀lú wa. Kún fún ìgboyà, kún fún ìtara, mọ̀ tẹ̀síwájú nínú òfin Ọlọ́run, ó sì rí wípé kí ni, Ẹ̀rí ló pọ̀ kù gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rí agbára àti okun àti ọgbà àti màtó nílò tí èmi náà nílò tẹ́nì kọ̀ọ̀kan wá nílò láti mọ tẹ̀síwájú nínú òfin Ọlọ́run. Ọlọ́run gbówó ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé ṣe fún ọ̀rọ̀ rẹ tó tún mú kó jinlẹ̀, kó gbilẹ̀, kó tún yé mi ju ti àtẹ̀yìnwá lọ, fún ọ̀rọ̀ rẹ tó tún fi ń ró mi ní agbára ní ọ̀tún, tó tún fi sọ mi jí ní ọ̀tún tí àtẹ̀yìnwá lọ, mo sọ wípé ṣe. Àgbà àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé ṣe èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye ní tí wọ́n fi gbọ́ mi, tó fi kọ́ mi, tó fi sọ mi dára agbára ní ọ̀tún nínú ìjà tí wá lọ, èyí tó fi sọ agbára mi di ọ̀tún nínú ìjà tí wá lọ, èyí tó fi mú mi gbilẹ̀ nínú ìjà tí wá lọ, èyí tó fi mú kí gbàgbọ́ mi kó tó bọ̀ ní gbogbo, kó tó bọ̀ mọ́ sanra, kó tó bọ̀ mọ́ gbòòrò, kó tó bọ̀ mọ́ gbilẹ̀ sí ìjà tí wá lọ. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Èmi ṣe ọlọ́ba àwọn ọba ayé rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi ayé mi bà lẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n mi bá pọ̀ jù tí òkun lọ, gbogbo olóòbá ṣe kà hàn kọ̀mọ̀tò láti fi yìn ọ́ Olúwa, kọ̀mọ̀tò láti fi yìn ọ́ atóbi jùlọ, mímọ́ mímọ́ jùlọ. Bá gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Ìwọ ni ògo yẹ o Bàbá, ìwọ ni ògo yẹ Ọmọ, ìwọ ni ògo yẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù, mo sọ wípé o ṣé. Alágbára jùlọ, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Ìbẹ̀rẹ̀ àti òpin, mo sọ wípé o ṣé. Èmi mọ̀ṣẹ̀wá, mo sọ wípé o ṣé. Títí ayé lèmi yóò mọ yìn ọ́, àìsẹ́ lèmi yóò mọ gbórí àgbà ọpẹ́ àti ìyìn. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àjùlọ rẹ sí òfin ọ̀run nígbà gbogbo ayé mi, láti mọ gbé mi ró, láti mọ mú mi pọ̀ ní agbára àti àṣẹ rẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ọ̀nà tó ń gbà ṣe mí lógo lójoojúmọ́, fún gbogbo ọ̀nà tó ń gbà ṣe fún mi nígbà gbogbo, fún gbogbo ọ̀nà tó ń gbà dá mi láre níbikíbi nígbà gbogbo, níbikíbi tí mo bá wà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan, ìwà títí èmi mọ́ bẹ̀rù. Àní fún gbogbo ọ̀nà tí wọ́n gbà ṣe mí lógo, àní fún gbogbo ọ̀nà tí wọ́n gbà dá mi láre, àní fún gbogbo ọ̀nà tó gbà ṣàṣegbà nínú ayé mi, fún gbogbo ìgbà tó gbà, fún gbogbo ọ̀nà tó gbà ṣe mí lálágbára nínú rẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ rẹ, atóbi jùlọ. Ògo ní forúkọ rẹ, olóore ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ àti òpin. Bàbá, ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àní tìrẹ ní ògo, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo ṣe kábíyèsí rẹ, Ọlọ́run àwọn ọlọ́run, mímọ́ mọ́jọ ya gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Èmi balẹ̀ gbẹ̀rù ahọ́n àbákọ́tò kọ̀mọ̀tò láti fi yan. Àní fún gbogbo ọ̀nà tó bá ń ṣàṣepá ìlú ayé mi, fún gbogbo ọ̀nà tó bá dá mi láre, àní fún gbogbo ọ̀nà tó bá gbé mi lórí sókè, àní fún gbogbo ọ̀nà tó bá sọ̀rọ̀ mi dayọ̀, àní fún gbogbo ọ̀nà tó bá dá mi láre, tó bá gbé mi lórí sókè, tó bá mú mi tayọ, àní nínú oore ṣíṣe lójoojúmọ́ ìwọ̀n bá fún gbogbo ọ̀nà tó fà yìí gbà mí nígbà gbogbo, àní láti mọ pọ̀ ní ọlá àti ìbùkún àti ògo rẹ. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé ṣé. Mímọ́ mọ̀jọ̀ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tó fi já àwọn ìdí ayé mi níbi gbogbo yòówù kó wù kó lè kù sí, fún ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tó fi sí gbogbo àwọn ilẹ̀kùn ògo, ìbùkún àti gbéga fún mi láti mọ tinú ọlá bọ́nú ọlá, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ìbùkún bọ́nú ìbùkún, láti inú ògo bọ́nú ògo. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé ṣe èyí fọ́ ọ̀rọ̀ rẹ ibi èyí tí wọ́n tó fi gbọ́ mi lówùúrọ̀, èyí tí wọ́n tó fi já gbogbo tí ń jẹ́ ìdè àyè ogun orí ayé pátá, èyí tí wọ́n tó fi ṣẹ́gun fún mi pátá ní ọ̀tún ju àti wá lọ, èyí tí wọ́n fi sọ̀rọ̀ mi ayọ̀ nígbà gbogbo nínú ẹ̀jẹ̀ àti wá lọ, èyí tí wọ́n fi gbó mi borí gbogbo tí ṣe ṣe, àti wọ́n tó fi mú kí ọ̀rọ̀ mi kó tó bọ̀ jásí kó jásí àti wá lọ. Ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àjùlọ mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn. Mo dúpẹ́ o, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, àní fún gbogbo tí ṣe lẹ̀kùn ògo, lẹ̀kùn ọlá, lẹ̀kùn gíga, lẹ̀kùn ìbùkún, àwọn ọ̀run ògo, ọ̀run bùkún, ọ̀run gbé, ọ̀run ṣe rere, èyí tí wọ́n ṣe fún mi nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ wọ̀nyí, èyí tí wọ́n tó ti fi gbọ́ mi ní òwúrọ̀ yìí. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Ayé rẹ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi ayé mi bàjẹ́ gbẹ̀rù ahọ́n, ahọ́n bá pọ̀ jẹ́ ojú ọkọ̀ mọ̀ tó o láti fi san oore rẹ, kò tó láti fi dúpọ̀ oore rẹ, nítorí pé gbígbéga ni ó títóbi ní àmọ́ ìjìnà. Olúwa ò ṣe, alágbára ò ṣe, olóore ọ̀fẹ́ ò ṣe, ìjìnlẹ̀ fẹ́ ò ṣe, mímọ́ jùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ gbogbo bàbá, ṣàánú fún mi o. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ ọba tó lè dáríjì lọ́dọ̀ ìwọ lèmi ké pè o. Olúwa, mo béèrè fún ìdáríjì ní orúkọ Jésù Kristi. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ìṣàṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Lórí ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, àdárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, bàbá sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ àtàṣírí mi nù, Olúwa sọ mi di mímọ́. Olúwa, nínú àánú àti oore ọ̀fẹ́ bàbá, àìní ṣàánú fún mi o. Olúwa dáríjì mi, Olúwa sọ mi di mímọ́, dáríjì mi, sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ni fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Àní kí ni gbogbo tí ń ṣe ohun tí ò fògo fún Ọlọ́run alààyè nínú ayé mi? Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá nínú ayé mi? Ọ̀yá, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi palẹ̀ wọn mọ́ tí gbogbo tí gbogbo kó nínú ayé mi, kó sì dáná sun wọn. Mo gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́, mo sì gbọ́dọ̀ ní ààyè, mo sì gbọ́dọ̀ ráyè ní ayé mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, kí ni gbogbo tí ń ṣe ohunkóhun tí a kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ọ̀yá fi pa gbogbo rẹ̀ pátápátá láì kù ẹyọ kan. Níbikíbi kí n lè wà lágbàáyé, àníwájú ènìyàn gbogbo kí n lè wà lágbàáyé, ní ọjọ́ gbogbo, ní àsìkò gbogbo, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, àmọ́ fi dá mi láre, tí gbogbo agbára àti oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ tó fi ń jẹ́ Ọlọ́run ní àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, mo béèrè, Ọlọ́run ayérayé ni, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àti tí gbogbo ọ̀nà tó wà fi jẹ́ Ọlọ́run ni, àní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ní Káfárì, mo béèrè fún ọ. Àní kí ni gbogbo ohun tí bẹ nínú ayé mi, àní tí ó fògo àti ìyànlá fún Ọlọ́run alààyè? Kí ni àwọn ìwà tí wà, kí ni àwọn nǹkan tí mo ṣe, èyí tí ó fògo àti fún Ọlọ́run alààyè? Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ tàbí tí ó kò sáwọn kà níbi nínú ayé mi sẹ́, àní láì fi ẹyọ kan sí, láì kó ẹyọ kan, ó yá palẹ̀ gbogbo rẹ̀ mọ́ pápátá pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ní Káfárì rẹ̀, palẹ̀ gbogbo ọmọ kó lu ayé pápátá láì kó ẹyọ kan tí gbogbo tí gbogbo, ó yá kó lu ayé mi, àdáná sun wọn. Ó yá palẹ̀ ọmọ kó lu ayé mi, kó dáná sun wọn. Ọ̀kọ̀ọ̀kan nínú wọn tó gbọdọ̀ ráyè lu ayé mi mọ́, ọ̀kọ̀ọ̀kan nínú wọn tó gbọdọ̀ ní pàtàkì lu ayé mi mọ́. Ọlọ́run, èmi ò fẹ́ mọ̀ àní kí ni àwọn ohun náà, àìní tó ń bẹ nínú ayé mi àbí tó ń bẹ nínú àmì àwọn kan tí mò ń ṣe, àìní tí ò fògo àti fún Ọlọ́run alààyè. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá ìṣòkò àwọn ẹ̀ka ìdá níbi nínú ayé mi sẹ́, ọ̀nà àní àmì àmì níbẹ̀ nínú ayé mi, èmi ò fẹ́ mi ò ní ṣe. Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni Káfárì, mo béèrè fún ọ, ó yá fi palẹ̀ gbogbo ẹ̀mọ́ kó lu ayé mi, àyè tí gbogbo tí gbogbo láì kó ohun kan, ó yá àìpalẹ̀ wọn kó lu ayé mi, ó yá kó dáná sun wọn, àìpalẹ̀ wọn kó lu ayé kó dáná sun wọn, gbogbo olùgbòrò ní pàtàkì àbí láì lu ayé mi mọ́, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù ṣe awẹ́ mi mọ́ sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi àfi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sẹ́ni Káfárì àfi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Àìkí ni gbogbo tí ń ṣàkọsílẹ̀ búburú àìdára gbogbo tá a kọ nípa mi, ebi ọ̀fẹ́ mẹ́tọ́ ìfẹ́ mọ́ mi tá a kọ sí, àìní bó la kọ sí yẹn ọkàn mi, àìní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì, mo béèrè fún ọ, ó yá gbogbo tí ń ṣàkọsílẹ̀ bí búburú àìdára tá a kọ nípa mi, ó yá lọ pa gbogbo rẹ̀ báyìí. Àìní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì, ó yá nípọ̀ nípọ̀ ọ̀pọ̀lọpọ̀ àánú àti òrùka àti ìyọ́nú rẹ̀ àti gbogbo agbára tó fi jọ́nà, ó yá fi pa gbogbo rẹ̀ báyìí, ó yá fi pa gbogbo rẹ̀ báyìí. Àìní ẹ̀jẹ̀ Jésù Kristi, yá lọ pa gbogbo rẹ̀, gbogbo tí ṣàkọsílẹ̀ kákọsílẹ̀ tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì lọ pa gbogbo rẹ̀, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì lọ pa gbogbo rẹ̀. Ó yá ní àwọn ọ̀tún mo tún tẹnu mọ́ ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì bàbá, ó yá fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Àìnígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ilẹ̀ gbogbo, níbikíbi ó kéré dé lágbàáyé, ó yá àìní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ mọ́ dàmí láre, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ mọ́ fi dàmí láre, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni, ó yá mọ́ fi dàmí láre, ó yá fi sọ mi di mímọ́, ó yá mọ́ fi dàmí láre, ó yá fi sọ mi di mímọ́, ó yá mọ́ fi dàmí láre. Àìníwájú ènìyàn gbogbo, níbi gbogbo, dọ́rọ̀ mi gbogbo, ní àti gbogbo, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì, ó yá mọ́ dàmí láre, ó yá mọ́ fi dàmí láre, ó yá fi ṣe tèmi rere, ó yá mọ́ ṣe tèmi àṣegbè, kí gbogbo àṣẹ lọ́wọ́ sí wọ́n jẹ́ tirẹ̀. Bàbá, àìní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì mo béèrè fún o, ó yá fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Àìní gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ òkun tí ọ̀kadà ayé mi, àìkọ́mọ̀sí ráyè mọ́ láíláí. Àìní gbogbo tí ṣe ohun tí òfògo fún ọlọ́wà yẹn, kọ́mọ̀sí ráyè báyìí mọ́ láíláí. Àìní gbogbo tí akọ́lé pa níbi níbi dáadáa, ó yá kó ti pípa nípa ọ̀tá kò síbi kankan. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì mo béèrè fún o, ó yá fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa pọ̀ ní ìgboyà àti ìgbàgbọ́ nínú rẹ̀, láti máa rántí ọ̀rọ̀ rẹ̀ nínú ìrìn àjò mi gbogbo pátá. Ìjọ pé nígbà tó bá pọ̀ ní ìgboyà, tó pọ̀ ní ìgbàgbọ́ tó jinlẹ̀ tó gbòòrò, tó sì kún fún ìtara, Tí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ náà nígbà gbogbo, èyí ni ó máa fún ọ ní agbára àti okun láti lè mọ yọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run sọ pé mọ yọ̀. Èyí ní nítorí pé òkè tí òun wò níwájú rẹ̀ ó ti mú ọgbọ́n. Èyí ni ó fún ọ lágbára láti lè mọ̀ wípé kí ni gbogbo tí ò ń dojúkọ yìí kì í ṣe ìwọ ló jàjà yẹn, bí kò sí pé Ọlọ́run ni ó ja ìjà yẹn fún ọ. Ṣùgbọ́n tí ó bá sí agbára, á rí wípé kí ni ìgboyà kò lè sí yẹn. Tí ó bá sí agbára Ọlọ́run, tí ó sì ẹ̀mí Ọlọ́run nínú ayé rẹ, ìgboyà kò lè sí, ìgbàgbọ́ rẹ̀ lè sanra. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àti dojúkọ àwọn ogun wọ̀nyí yóò nira, wà sá sẹ́yìn ni. Dáfídì òun ọ̀sá, òun kojú, òun dojúkọ ni. A rí pé nígbà tí Fílísítìnì gbé ìgbésẹ̀, kí ni Dáfídì ṣe? Òun náà sáré lọ pàdé rẹ̀, ó sì mú òkúta, ó sì fi kànnàkànnà, ó sì bà ní orí, ó ṣẹ́gun rẹ̀ nítorí pé kò padà sẹ́yìn. Wo àwọn tí wọ́n sá sẹ́yìn nígbà tó pé wọn ò ní ìgboyà, nítorí pé wọn ò rántí òye, wọn ò sì láti rántí ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé wọn ò rí ogun yìí wípé àwọn kọ́ ni wọ́n yẹ kí àwọn ni wọ́n jàjà yẹn bí kò sí pé Ọlọ́run. Wọ́n sá padà sẹ́yìn, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, wọ́n bẹ̀rẹ̀ sí tọ́ ara, wọ́n bẹ̀rẹ̀ sí wojú ara wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So láti dojú kọ ogun àì láti borí ogun, láti mọ yọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí, ó rí wípé kí ni onídìí wí, onídìí agbára àti dẹ́bi mímọ́ Ọlọ́run wà láàyè. So fún ìdí èyí, káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ̀ pọ̀ ní ìgboyà nínú rẹ̀ ní ojoojúmọ́, èyí tí èmi fi lè mọ̀ pọ̀ ní ìtara nínú rẹ̀ lójoojúmọ́, èyí tí èmi fi mọ̀ pọ̀ ní ọgbọ́n àti màtí ní ìmísí rẹ̀ ní ọ̀tún lójoojúmọ́, láti mọ rántí ọ̀rọ̀ rẹ̀ nígbà gbogbo àti láti lè mọ dojúkọ àwọn ogun tó lè mọ tó wà níwájú mi àti láti lè mọ ṣẹ́gun wọn ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ẹ̀dá gbé wọ̀ mí lódìdí. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára rẹ, Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára rẹ. Ó láti lè mọ pọ̀ ní ìgboyà nínú rẹ tuntun àti wá lọ, àyè láti lè mọ kí ìgbàgbọ́ mi kó tó lè sàn àjọ àti wá lọ, láti lè mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n ìgbà àti ẹ̀sìn mísẹ́ àti orúkọ àti wá lọ, àyè láti lè mọ kọjú gbogbo ogun tó lè wà níwájú mi àti tó lè mọ dìde sí láti mọ dojú kọ mi, àyè láti lè mọ ṣẹ́gun láti mọ borí wọn. Bàbá, àyè láti mọ yọ̀ nínú rẹ̀, àyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ pé kí sáà ti mọ yọ̀, ètò ìgbà àwọn kejì wá ìwọ ti mọ́ mi gan. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́, Olúwa kọ́ mi fún agbára rẹ̀, Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́, Olúwa kọ́ mi fún agbára rẹ̀. Èyí lẹ́mìí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ẹ̀yà sí mi lágbára nínú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ, èyí tí kì yóò ṣe ohunkóhun kan èyí tí yóò lè dúnkokò mọ́ mi, èyí tí ẹ̀rù sì mọ́ bà mí. Ẹ̀yẹn pé èyí tí èmi tó fi lè ní ìgboyà nínú rẹ̀ àti wá lọ, àyè láti lè mọ dojúkọ gbogbo àwọn ẹni bí àtẹni búburú, èyí tí wọ́n sì mọ tí àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ láti ẹsẹ̀ mi, èyí tí wọ́n sì mọ rí mi, tí wọ́n sì mọ sá gbogbo àyè sáwọ̀. Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Láti wọ̀nyà kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí kì yóò sí ogun kan, agbára kàbí ìgbìmọ̀ kan èyí tí yóò lè dúnkòkò bọ́ mi, àyè láti kọ́ mi lẹ́yìn àti àbí láti gbé mi ṣubú láti lè borí mi. Ṣùgbọ́n èyí tí èmi ò fi lè bọ̀ borí wọ nígbà gbé lọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀nà mi. Àyè kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ẹlẹ́dàá. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún atóbi jùlọ. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ọmọ ológo jùlọ. Ọ̀yà láti rà kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yà kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ rẹ, àyè láti lè borí gbogbo ṣíṣe àwọn ogun gbogbo pátá ètò ìlẹ̀ mọ̀tò láti lè mọ kọlù wọn, àyè láti lè mọ kọlù wọn lólò. Èyí jẹ́ pé àyè kì yóò sí ọ nínú àbí ogun náà èyí tí ó lè dùn níwájú mi, àyè tí ẹ̀rù ọba mi, àyè tí èmi fi lè mọ gbọ̀n níwájú rẹ̀, èyí tí èmi fi lè já agbára, tí èmi fi lè rí ìjákulẹ̀, bí kò ṣe pé àyè mi ò lè mọ borí wọn nígbà gbogbo. Bàbá, kọ́ mi fún agbára, ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí mọ́ rẹ. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ń borí gbogbo tí ń jẹ́ ogun, ègún, èpè àti májẹ̀mú bí. Èyí tí ogun, ègún àti èpè àti májẹ̀mú kankan ò lè ní pàtàgbára láti dojúkọ débi pé wọ́n borí rẹ̀. Olúwa kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi mọ́ borí nígbà gbogbo gbogbo tí ń jẹ́ ogun, ègún, èpè, májẹ̀mú àti ibi pátá gbogbo tó lè mọ dìde sí àti tó lè mọ wà níwájú mi, èyí tí kì yóò sí ọ̀kankan nínú wọn èyí tí ó lè dojú wájú mi débi pé wọ́n borí mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ilé bèbè máa ti agbára mo béèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí. Ọlọ́run ayérayé, Ọlọ́run alágbára gíga, ó yá kún mi fún lẹ́mìí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, kún mi fún lẹ́mìí mímọ́, kún mi fún agbára rẹ̀, èyí tí kì yóò sí ogun kan àyè tí ó lè dòdò wájú mi, àyè láti dojú kọ mi, àbí kò ṣe wípé àyè wọ́n mọ sá eré àsáwọgbó, eré àsáwọgbẹ, eré àsáparun. Olúwa kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ ṣe, Olúwa kú wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára mo béèrè fún agbó wọ̀ mí lódìdí, èyí tí èmi ò fi lè bọ́ dojú kọ wọ́n, tí èmi ò fi lè bọ́ lọ lólo, èyí tí gbogbo ogun kó ogun tó bá dìde sẹ́bẹ̀, àyè tí tẹ̀ pàdé wọ́n bọ̀ di àjẹpá, àyè lòlù wọ́n bọ̀ lọ ọjọ́ jẹ́ lọ lólo. Bàbá, àyè kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o, èyí tí mo fi jẹ́ agbára nínú ẹ̀pá bàtà, àyè tí kì yóò sí ogun náà, àbí ogun náà, àbí ìgbìmọ̀ náà, èyí tí ó lè dìde láti dojú kọ bẹ́ẹ̀, àbí láti mọ owó ojú ọbẹ̀. Olúwa, bí kò ṣe pé kí wọ́n mọ sá àyè eré àtàlẹ́gbẹ̀rẹ́ sá padà. Olúwa, lórúkọ Jésù, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tí mo fi lè bọ́ kọlù wọn, àyè tí mo fi wọn lọ lólò, èyí tí mo sì mọ jẹ́ àṣẹ pátápátá ní àtẹ̀lẹsẹ̀ mi, àyè nígbà gbogbo ọjọ́ gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, mímọ́ mo tó àyè lẹ́mìí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí, èyí lẹ́mìí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, kó wá sọ mí di iná àti àrá ajóni nínú rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, àpáta ìdìgbò nínú rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ìyẹn pé kí túbọ̀ jẹ́ iná àti àrá àti àpáta ìdìgbò nínú rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, láti mọ jó orun gbogbo tí ń ṣe iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn àtàwọn ìka ènìyàn àtijọba àti ìgbìmọ̀ pátá gbogbo, láti mọ kọlù wọn, láti mọ lọ̀ wọn lúlú pátápátá láì kù ẹnìkan, àìláì kù síbi kankan, àbí gbogbo ẹnikẹ́ni tó bá kọlù mi kí wọ́n lè mọ fọ́ tútù, kí wọ́n sì mọ di ìfọ́ tútù pátápátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti wí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí lẹ́mìí mímọ́ àti agbára ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ kún mi fún lẹ́mìí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, ó yá kún mi fún lẹ́mìí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, àní ju tí àtẹ̀yìnwá lọ, àní kémi ó túbọ̀ jẹ́ alágbára nínú rẹ, iná àti àrá jóni run pátápátá, èyí láti mọ jó gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá, ìṣòkò àwọn ìka níbi wọn, àtijọba àti ìgbìmọ̀ àti gbogbo agbára wọn, láti mọ jó wọn run tíru tíru. Olúwa kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ, èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ọ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ó yá, àìkí jẹ́ àpáta ìdìgbò nínú ẹ̀ pátápátá, àì láti mọ kọlù, àì láti mọ lọ̀ lóló, àì láti mọ tẹ̀ wọ́n pa pátápátá láì kù síbi kankan, gbogbo àwọn ìka ìdí àtàwọn àti gbogbo agbára wọn, èyí jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá kọlù àmọ́ fọ́tò èké tó bá sì kọlù àti mọ̀ lóló. Bàbá, kún mi fún lẹ́mìí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, èyí lẹ́mìí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Àìní nínú rẹ, Olúwa, àìkí mi túbọ̀ jí iná àti àrá àjò nínú pátápátá, àì láti mọ ojú gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá ìṣòkò àwọn ìka ní ẹbí wọn àtijọba àti gbogbo àti gbogbo ọkọ̀ àjọpọ̀ wọn àti gbogbo ewé àtijọba àti pẹpẹ wọn, àì láti mọ kọlù wọn, àì láti mọ lọ, láti mọ lọ̀ wọn lólò, àì láti mọ jẹ́ pé láti sọ àìsàn kún fúnlẹ̀ mẹ́ta agbára rẹ, àì nínú rẹ kó mi tó mọ jẹ́ àpáta ìdìbò rẹ, gbogbo ẹni tó bá kọlù báyìí, àní fífọ́ tuntun yọ fọ́ tuntun. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Nínú rẹ kí mi ò tún wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì fún gbogbo àwọn nǹkan ènìyàn, àwọn ẹni ibi àti búburú pátápátá gbogbo. Èyí tó jẹ́ wípé kí ni ibi yóò máa padà sórí níbi, àṣàṣì yóò máa padà sórí àṣàṣì, ègbé máa padà sórí elépè, ègún ó sì máa padà sórí elégún. Àdúrà mi dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún, ó yá gbé wọ̀ mí lódìdí. Olúwa túbọ̀ kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju tàtẹ̀yìnwá lọ. Àìní nínú rẹ, ó yá kí wá kí di ẹ̀rù ńlá, àìní tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi pátápátá ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ, àìkí ìdí jìnnìjìnnì ńlá, àìní tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, àìní pátápátá, àìní pẹ̀lú gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ, èyí jẹ́ pé gbogbo ibikíbi tí bàbá wà, àìní kì yóò ṣe owó ibi kan tí a ó ṣe ṣe mi, èyí tí ó lè ṣe mi o, àìní kò sí ibikíbi tí a ti lè gbé ìgbésẹ̀ ibi kan, àìní pa ti tèmi, èyí tí ó rọ̀ mi àbí tí ó ṣe mí lébi, bí kò ṣe pé àìní ibi yóò máa padà sórí níbi, àṣàṣe máa padà sórí aláṣàṣe, ogun máa padà sórí ẹni tó bá gbógun, àìní wàhálà máa padà sórí ẹni tó bá gbé wàhálà dìde. Bàbá, yá kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ, ẹ̀yà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, àjùlọ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, sọ mi di ẹ̀rù àti jìnjìnlá nínú ẹ̀ pátápátá, àìní ju ti àtẹ̀yìnwá lọ, àìní sọ mi di ẹ̀rù àti jìnjìnlá nínú rẹ, àìní ju ti àtẹ̀yìnwá lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, àìní ju tẹ̀yìnwá yá kí wá jẹ́ ẹ̀rù àti jìnjìnlá pátápátá nínú rẹ̀ pátápátá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, èyí ẹ̀mí àtàgbára mo bèrè fún wa gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ká ọwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ohun gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ohun gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ire ayé mi sẹ̀, Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí kí gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi láì mú ìnira kankan pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ sẹ́ ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ohun gbogbo tí ń ṣe ìpè mi, ohun gbogbo tí ń ṣe ayé mi, ògo mi, ìgbéga mi, àṣeyọrí mi, ìrere mi, ó yá, àní kó máa di gbígbà fún báyìí, àní láì mú ìnira kan ní ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún báyìí, àní kó sì máa jẹ́ lílò fún báyìí, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ sẹ́, àní kí bẹ̀rẹ̀ sí gbà bó ti ṣe ìpè mi, ilẹ̀ mi, ògo mi àti ire mi pátápátá, àní láì kò sí mi kankan. Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní ìpè mi, ògo mi, ayọ̀ mi, ìṣeré mi, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi pátápátá, àní láì kó ẹyọ kan, àní nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, àní kó sì mọ̀ ti lílò fún mi nípa agbára tí ó gbé wá tí ó fi jẹ́ Ọlọ́run ni. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọ̀nà. Ó yá, kébìkébì sí ní àṣírí ayọ̀, kí n sì mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìsúdá ìṣẹ́gun náà ní àkọ́dà sílẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti àkókò kí n bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀ lọ́pọ̀lọpọ̀, kí n sì mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò ṣẹlẹ̀ àjùbà débi pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Àní ní orúkọ Jésù Kristi. Ó yá, àní kí n bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní rere láti àkókò láti sọ sí gbogbo agbára àti tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àní tó dáṣẹ́ kó dájá fún ẹsẹ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò ṣẹlẹ̀ láti gbà àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ̀, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ̀. Àní àṣírí ayọ̀ ohun rere pátápátá, ó yá, kó bẹ̀rẹ̀ sí jẹ́ ti tèmi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti gbogbo nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àní tó lẹ́sẹ̀ ní akọ́dà sílẹ̀, àní kí bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí tó bẹ̀rẹ̀ tí kì yóò ṣẹlẹ̀ láti gbà nítorí ìkórè ayọ̀ èyí tó kó àti àṣírí ayọ̀ èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, ẹwà, ìbùkún àti gbé àti ṣe rere rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Àní kí bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àní tó lẹ́sẹ̀ ní akọ́dà sílẹ̀, àní kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àní tó lẹ́sẹ̀ àní tó bẹ̀rẹ̀ sí kò ṣẹlẹ̀ láti gbà débi pé àmọye gba àwọn ènìyàn, àìlọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ̀ kún fún ògo àti lógo rẹ̀, àní gbogbo wọn sì mọ̀ yípadà sọ́dọ̀ Ọlọ́run alààyè, àní láti mọ̀ sin ìwọ nìkan, láti mọ̀ gbàgbé ìwọ nìkan ní Ọlọ́run. Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ó yá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àní kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní kí bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀ ohun rere gbogbo lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀nà, kí ògo yóò túbọ̀ jẹ́ bó ṣe jẹ́ tirẹ̀. O ṣé Olúwa tó pé ìṣeré bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ajagun ṣẹ́gun. Ọ̀yá, ìwọ ní ajagun ṣẹ́gun ayé mi. Wá jà fún mi pátápátá níwájú gbogbo àwọn ogun tó dojú kọ ayé mi. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ, yá fi gbé mi lórí sókè. Gẹ́gẹ́ bó ṣe jà fún Dáfídì tó sì gbé lórí sókè níwájú Gòláyátì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ ọba jagun ṣẹ́gun, ìwọ ọba tí ń jà fún ni, tí sì ṣẹ́gun fún ni, tí sì dá láre, ní orúkọ Jésù Kristi. Àyè wá jà fún èmi náà, àyè gẹ́gẹ́ bó ṣe jà fún Dáfídì níwájú Gòláyátì tó sì gbé lórí sókè. Bàbá, lórúkọ Jésù Kristi, àyè níwájú gbogbo ogun tó wà níwájú mi, èyí tó gbọ́ ọ̀rọ̀ rẹ ní pé kémi kí n máa yọ̀, àyè tó pé ìwọ ti ṣe ìwọ òkè tí bẹ níwájú mi, èyí tí wọ́n wo ìwọ ti mú mi gan, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà wá jà fún èmi náà, àyè gẹ́gẹ́ bó ṣe jà fún Dáfídì, àyè níwájú Gòláyátì, wá jà fún mi bàbá, àyè níwájú gbogbo ogun tó wà níwájú mi, ọ̀yà kó sì bẹ̀rẹ̀ sí fún mi lọ́wọ́ sókè, àkọ́ bẹ̀rẹ̀ sí gbé mi lórí sókè, ọ̀yà gbà jà fún mi sẹ́, gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, ọ̀yà jà fún mi sẹ́, ní orúkọ Jésù, mo lọ jà fún mi, Olúwa jà fún mi, ọ̀yà jà fún mi, ọ̀yà àyè gbé mi lórí sókè pátápátá, ọ̀yà ṣe mi lọ́wọ́ ṣe gbọ́ pátá, ọ̀yà mú mi gbogbo pátá, ọ̀yà jà fún mi nípa tó pé ogun yìí àní ti wọ Ọlọ́run àlàyé níṣẹ́, Olúwa jà fún mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta.
Olúwa dá mi láre, nítorí pé tí ìwọ bá dá mi láre, ẹ̀rí mi yóò ti pọ̀ jù. Olúwa dá mi láre, nítorí pé tí ìwọ bá dá mi láre, ẹ̀rí mi yóò ti kíni, yóò ti pọ̀ pọ̀ jù. Tọ́lọ́run bá ti dá ọ láre, gbọ́ mi, o ò ní wàhálà kankan mọ́, o ò ní ogun kankan mọ́, o ò ní ìdààmú kankan mọ́. Sórí gbogbo ohun tí òun táwọn èèyàn fi ń kẹ́gàn rẹ, gbogbo táwọn èèyàn fi ń yẹ̀yẹ́ rẹ yẹn pátápátá ni ó para, ni ó pòórá. Ọgbọ́n tí Dáfídì sọ, ó ní ta ni náà, ta ni eléyìí tí ń gan ogun Ọlọ́run alààyè? Ó rí i pé gbogbo tí wọ́n bá ti ń gàn Ọlọ́run ni wọ́n ń gàn. Gẹ́gẹ́ bí Fílísì yẹn ṣe ṣe, Ọlọ́run ni wọ́n gàn. So ohun tó nídìí ni pé kọ́lọ́run kó dá ọ láre. Èyí tó gbọ́dọ̀ fi ìtara gbàdúrà lánàá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, èmi kò mọ̀ ní ẹnì kankan bí kò ṣe ìwọ. Ìwọ ni agbára mi níwájú lẹ́yìn náà tó wọ nìkan ni mo ní. Ní orúkọ Jésù Kristi, ya dá mi láre. Ya àní dá mi láre kí ọ̀rọ̀ mi kó bẹ̀rẹ̀ sí já sí ẹ̀rí ńlá tó ta tó lógo jùlọ. Àní kọ́rọ̀ mi kó bẹ̀rẹ̀ sí já sí ọpẹ́ tó ga tó lógo jùlọ ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ ni níwájú, ìwọ ni lẹ́yìn mi, ìwọ ni lọ́tùn, ìwọ ni lósì mi. Èmi kò ní ẹnì kankan àìbí kò ṣe ìwọ. Àìní ìwọ nìkan ni gbogbo ìgbẹ́kẹ̀lé mi. Èmi kò ní ẹnì kan bí kò ṣe ìwọ. Ìdí ni mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Bàbá, ya dá mi láre. Ayé bàbá dá mi láre. Àjùlọ bàbá dá mi láre. Ẹlẹ́dàá dá mi láre. Níwájú gbogbo àwọn ogun tó dojú kọ mi, àìníwájú gbogbo ogun tó wà níwájú mi, àìníwájú gbogbo tí ń ṣe àìríṣùgbọ́n ayé mi. Olúwa dá mi láre. Àní kí ọ̀rọ̀ mi kó já sí ẹ̀rí rere. Àní kí ọ̀rọ̀ mi kó já sọpẹ́. Àní kí ọ̀rọ̀ mi kó já sí ẹ̀rí rere. Àní kí ọ̀rọ̀ mi kó bẹ̀rẹ̀ já sọpẹ́ láti àkókò lọ. Bàbá, àní dá mi láre. Nítorí pé ìgbàgbọ́ dájá ojú mi wípé tí ìwọ bá ti dá mi láre, àní èmi ti di aláṣeyọrí, àní èmi ti di ẹni tó bẹ̀rẹ̀ sí ti lógo bọ́lógo, ìnura bọ́lọ́lá, tí gbogbo agbára àní tó fi jọ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Olúwa dá mi láre, ayé dá mi láre, Olúwa dá mi láre, ó yá dá mi láre, ó yá ṣe mí lógo, ayé ẹ̀rí rẹ̀ àyè kó bẹ̀rẹ̀ láti ṣe ṣe lọ. Olúwa dá mi láre, ayé àṣeyọrí àyè kó bẹ̀rẹ̀ láti ṣe lọ. Olúwa dá mi láre, ìgbéga ayọ̀ kó bẹ̀rẹ̀ ní ayé mi láti ṣe lọ. Ó yá dá mi láre, àyè kí gbogbo tí ń ṣe gàdúgbò mi kó jọ owó ìtàtàn pátápátá. Àyè dá mi láre, àyè kí èmi ó bẹ̀rẹ̀ sí tayọ, kí bẹ̀rẹ̀ sí lè kí bẹ̀rẹ̀ ṣe ṣe rere pátápátá. Olúwa, ìdáláre rẹ ni mo béèrè fún o. Ètò pé ìwọ kì í dá ní láre, àyè kí yóò tó wà lójú kan náà mọ́. Ó yá dá mi láre tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Ọ̀dà Dáfídì láre, àyè ó borí Gòláyátì, ó sì jẹ́ ní àyẹ́sí. Ó yá dá mi láre, àyè kí bẹ̀rẹ̀ kí jẹ́ ní kí borí gbogbo ayé mi, àyè kí jẹ́ ní àyẹ́sí nígbà gbogbo ọjọ́ gbogbo gbogbo àjọyọ̀ gbogbo. Olúwa dá mi láre sẹ́ bàbá, ìdáláre rẹ ni mo béèrè fún o. Olúwa dá mi láre. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Sọ̀rọ̀ àṣẹ jáde. Ẹ gbọ́ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pápátá. Ẹ gbọ́ ohun gbogbo tí Ọlọ́run dá pápátá. Mo pa ní àṣẹ ni o, nítorí pé ọmọ aláṣẹ lèmi ṣe nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Èmi sì jẹ́ àjùmọ̀jogún Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi pẹ̀lú. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti mọ̀ ṣe mí lóore. Ohun gbogbo tí ayé mi nílò tọkàn mi gbogbo ẹ̀ fún, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ohun tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá, àní gbogbo tó dá mọ́ paláṣẹ fún iye mi ò dá lábàá, nítorí pé ọmọ aláṣẹ lèmi ṣe. Àní èmi sì yá àjùmọ̀ jogún Ọlọ́run alààyè, àní nípasẹ̀ Jésù Kristi. Ní orúkọ Jésù, mo paláṣẹ fún yín o. Ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi, àní pẹ̀lú gbogbo tí ṣe eré ayọ̀ gbogbo èyí tí ọkàn mi gbogbo ẹ̀ fún, àní ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ṣe eré ayọ̀ mi wá fún mi sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ṣe oore tọkàn mi gbogbo wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ṣe àṣeyọrí àmì wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ṣe ìgbéga mi wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ṣe oríire mi wá fún mi, àní ẹ bẹ̀rẹ̀ sí fi gbogbo tí ṣe ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́, àní kí àwọn gbogbo tí ayé mi nílò, àní kí àwọn kan tí mo ní orúkọ Jésù mọ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi, àní ẹ bẹ̀rẹ̀ sí fi ọ́ lé mi lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi, ẹ bẹ̀rẹ̀ kó wá láti ibi gbogbo wá láti ibi mẹ́rin ayé mọ́ sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá, ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí darí sọ̀rọ̀ láti mọ̀ fi lé mi lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ṣe wá fún mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ sí bùkún mi lọ́pọ̀lọpọ̀, àní ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ró, àní ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga, àní ẹ bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́ nínú ohun gbogbo pátá, àní láti mọ ṣe rere, àní láti mọ ní àṣírí ayọ̀, láti mọ ní àṣírí ayọ̀ rere, àní láti mọ ní ẹ̀rí rere, àní láti mọ pọ̀ ní ìbùkún àti agbára àti gbéga Ọlọ́run alààyè nígbà gbogbo. Ní orúkọ Jésù mo pa láṣẹ fún yín, àní gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátá, ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí kó lọ́wọ́ fún mi, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ró, ẹ bẹ̀rẹ̀ sí mú mi tayọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí gbèrú nítorí ọ̀rọ̀ ayé mi, èyí tá a ti kọ wípé èmi ó mọ ríran lọ́wọ́ gbà láti ibi mímọ́ wá, àtìlẹ́yìn láti Síónì wá. Ẹ̀yin wo ni ọ̀rọ̀ yìí gbèrú?
Ìtọ́pẹ́ àti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí wá àbí tí fi tọ̀ yín lọ àbí tẹ́ fi pàdé ara wa, tẹ́ fi bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi gẹ́gẹ́ bó ṣe wà ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ ìgbèrú wípé láti ibi mímọ́ wá lèmi ó ti mọ rí ìrànlọ́wọ́ gbà, láti Síónì wá lèmi ó ti mọ rí àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi tọ̀ mí wá láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, àbí ohun tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ mí àbí tẹ́ fi pàdé ara wa, tẹ́ fi mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ọ̀yá, láti àkókò lọ, èmi Ọ̀dàlábà, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, kẹ́sì bẹ̀rẹ̀ jíṣẹ́ ayọ̀ mi fún mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó, ẹ gbọ́ gbogbo ẹ̀dá alààyè, ẹ̀yin wo ni ọ̀rọ̀ ìgbèrú? Ẹ̀yin wo ni ẹ wà nínú àwọn tí ọ̀rọ̀ ní ṣe pẹ̀lú ayé rẹ̀ fún ògo àti ìlógo àti ìgbéga Ọlọ́run nínú ayé mi? Ó wípé àní ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá, èyí tí ń ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè, èmi ó máa rí gbà lójoojúmọ́. Àtìlẹ́yìn láti Síónì wá, èyí tí ń ṣe àtìlẹ́yìn Ọlọ́run alààyè, èmi ó máa rí lójoojúmọ́. Àìmú fún àṣeyọrí ayọ̀ mi, àì láti mú kó ògo mi kó mi, láti sọ mi dẹni tó fọ́ tó ń gbilẹ̀ ní ògo gbogbo, àì láti ẹni tó ní ìran tó ní tó ti mú gbogbo rẹ̀ wá sí ìmúṣẹ. Ìjẹ́ mo pa láṣẹ o, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Àìkí lóhun tó máa ṣẹlẹ̀, èyí tí ẹ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tí ẹ fi pàdé ara wa, àì láti tẹ̀ jíṣẹ́ mi fún mi, àì tẹ́ fi bẹ̀rẹ̀ jíṣẹ́ mi fún mi báyìí ní orúkọ Jésù Kristi. Àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní kì í ṣe iṣẹ́ ayọ̀ wípé ohun tí ó ṣẹlẹ̀ nìyẹn, ṣùgbọ́n ìṣe ayọ̀ láti wípé àní ògo mi rèé, àní ìgbéga mi nìyẹn, ìbùkún mi nìyẹn, àṣeyọrí mi nìyẹn, èyí tí gbogbo sì máa jẹ́ ṣe fún mi, àní láti mọ gbogbo ṣíṣe rere gbogbo wá sí ìmúṣẹ, láti mọ mú mi ṣàṣeyọrí ayọ̀ rere gbogbo, àní láti mọ mi pàṣẹ pọ̀ nínú ògo, àní láti mọ mi sọ̀rọ̀ níbi gíga tó lógo tó tayọ jùlọ. Ǹjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o? Ẹ̀yin wo ni ọ̀rọ̀ ìgbèrú pé àní pé ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá, láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè, àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti Síónì wá, àní mọ̀mọ́ orí gbà nígbà gbogbo. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, àní tẹ́ fi bẹ̀rẹ̀ sí àmì fún mi, àní láti mọ mi fọ́ nínú ògo, pàṣẹ ní ògo, láti mọ mi ga sí ojú, láti mọ mi jẹ́ olórí nígbà gbogbo, èyí tí mo fi ní wà láyé tí mo sì jẹ́ ní rere, àní láti sọ mi di aṣọ òtútù alágbára tí èmi gbogbo lójú kó mi yóò borí mi. Ọ̀yá, ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní mo pàṣẹ ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní mo dáwà ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àṣẹ ni mo pa owó, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ákánì tó jẹ́ ìyọlẹ́nu fún àwọn ọmọ Ísírẹ́lì, a mú lọ sẹ́yìn odi, àti òun àti gbogbo tó ní àti àwọn aya ọmọ rẹ̀ gbogbo, àní gbogbo tó ní tí ẹ má àwọn ẹranko rẹ̀, a lọ sọ wọn lókùúta pa ni lẹ́yìn ìlú. So, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo ni lẹ pera ní ayọnilẹ́nu ayé mi, anilára ayé mi, afogunjani ayé mi, tẹ́ni ẹ kò ní jáwọ́, ẹ kò ní gbà wípé níwọ̀n bá tẹ́ bá sì ń bẹ láyé, kò sí ọ̀nà náà. Èmi Ọ̀dàlàbà wo, ṣùgbọ́n mo pa láṣẹ ni gẹ́gẹ́ bí a sì sọ Ákánì lókùúta pa àti gbogbo ohun tó ní, àti ẹ̀yin àti gbogbo agbára yín àti gbogbo tí ẹ ní àtijọba àti ìgbìmọ̀ yín, ní orúkọ Jésù Kristi, ó yá, kí gbogbo tí ń jẹ́ ogun ọ̀run kó sọ yín lókùúta pa báyìí láti ìsinsìnyí lọ. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Àní gbogbo ẹ̀yin tẹ́ pé ní ayọnilẹ́nu, anilára, afogunjani ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pé ní àfòrò ẹni afàkókò ní ṣòfò, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ẹni òun kò wù kẹ́ jẹ, ìfẹ́ mọ bó lẹ ti sọ, bó lẹ ti jìnnà sí mi tó, èmi ò tẹ́ fẹ́ mọ bí tẹ́ wà kankan, ṣùgbọ́n ohun kan ṣoṣo tí mo ní sọ ni wípé kí ni ẹ gbọ́, àní Ákánì tó pẹ́ ní àtọ́jú àwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ kìíní àná, àti òun àti gbogbo tó ní pátá, àwọn ọmọ Ísírẹ́lì àti sọ wọn lókùúta, sọ wọn lókùúta pa. Ó yá, àní gbogbo yín pátápátá pẹ́ ní ayọnilẹ́nu ayé mi, anilára, afogunjalè ayé mi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti ẹ̀yin àti gbogbo ìjọba yín, àti ẹ̀yin àti gbogbo ìgbìmọ̀ yín, mo sọ̀rọ̀, mo pa ní àṣẹ ni o, ní orúkọ Jésù Kristi, àwọn ogun ọ̀run yà wọ́n sọ lókùúta pa báyìí. Àyàtàkọ́ àní àwọn ogun ọ̀run wọ́n sọ lókùúta pa báyìí. Ẹ kú ohunkóhun kan, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti ẹ̀yin àti gbogbo ìgbìmọ̀ yín, àti ẹ̀yin àti gbogbo ìjọba yín, àti ẹ̀yin àti gbogbo pẹ́pẹ́ yín àti òòṣà yín bá gbogbo, ní orúkọ Jésù Kristi, àwọn ogun ọ̀run wọ́n sọ yín lókùúta pa, àwọn ogun ọ̀run wọ́n sọ yín lókùúta pa. Àyè náà jó nínú Ọlọ́run alààyè, èyí tí ń ṣáájú rẹ̀ nígbà gbogbo, àyè tí ń jó àwọn ọ̀tá rẹ̀ run, ya ó Jó irun teruteru, àìláìkó ohunkóhun kan, àṣẹ àti gbogbo àti gbogbo yẹn, àìdájú ni Ọlọ́run aláàyè, èyí tí ṣáájú rẹ̀ nígbà gbogbo láti mọ̀jú àwọn ọ̀tá rẹ̀ run. Ó yá, ó jó irun teruteru, àìláìkọlù kankan, àìláìkó ohunkóhun kan nínú yín, ní orúkọ Jésù Kristi mo pàṣẹ ọ. Àní gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayé onínira nira, ayé onínira dájú àfàkóòní ṣòfò, àní ajáde pé amúrí padà sẹ́yìn ojoojúmọ́ ni. Ó yá, ẹ̀rù dànù àti gbogbo agbára yín, àní ẹ̀sùn ìdàgbọ́n agbára yín. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, nítorí pé dídára rẹ sí mi kò ní àkàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n. Fún gbogbo oore ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. Mo sọ wípé o ṣé, àní èmi ọmọ rẹ yìn ọ́ o, àní èmi ọmọ rẹ gbé ọ ga, èmi ọmọ rẹ fọpẹ́ àti forúkọ rẹ, àní fún gbogbo rere tí wọ́n tún ṣe ní ayé mi ní ọ̀tun ní òwúrọ̀ yìí, àní fún gbogbo ìgbéga ọ̀tun rere tí wọ́n tún gbé mi ga ní ọ̀tun ní òwúrọ̀ yìí, fún gbogbo àṣepá ìrere tí wọ́n tún ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, fún ògo tuntun mìíràn tí wọ́n tún gbé wọ̀ mí ní òwúrọ̀ yìí, àní fún ìgbéga tuntun mìíràn tí wọ́n tún gbé mi ga ní òwúrọ̀ yìí, fún ọwọ́ ọ̀tún agbára rẹ tí wọ́n tún fi dá mi láre ní òwúrọ̀ yìí, àní fún gbé mi tí wọ́n gbé mi lórí sókè ní ọ̀tun ní òwúrọ̀ yìí, èyí fọwọ́ ọ̀tún rẹ tí wọ́n fi dì mí lọ́wọ́ ọ̀tún mọ́, àní láti mọ́ mi fò níbi ga, láti mọ́ mi tọ̀ níbi ga ju tí àṣẹ wa lọ ní òwúrọ̀ yìí. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Àyìn ni fún orúkọ rẹ atóbi jùlọ. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ ní orúkọ Jésù. Gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èyí mo ṣe kẹ́lẹ́ kan sí Ọlọ́run ayérayé òní òní. Ẹ̀yà síwájú àti síwájú. Ẹ̀yà wá túbọ̀ sọ agbára àti àṣẹ àtijọba àti ilé mímọ́ rẹ̀ kan ló sọ kalẹ̀. Wá túbọ̀ kọ́ wa ju bó ṣe kọ́ wa. Wá túbọ̀ tọ́ wa ju bó ṣe tọ́ wa. Wá túbọ̀ darí wa bó ṣe darí wa. Wá túbọ̀ fi amọ̀nà ju bó ṣe fi amọ̀nà. Jẹ́ kí gbogbo ògo yòó túbọ̀ jẹ́ ti bó jẹ́ tirẹ̀. Ẹ̀yà àjùlọ rẹ̀ á túbọ̀ fi bó ṣe fi lọ. Wá túbọ̀ jẹ́wọ́ wípé àní ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kankan mọ́. Ìwọ lálágbára, lẹ́yìn rẹ̀ kò sí alágbára kankan mọ́. Ẹ̀yà ilé mi mímọ́ àti agbára rẹ̀, títóbi àti wà láàyè rẹ̀, ìjọba rẹ̀ á túbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀. Á túbọ̀ gba gbogbo ògo bó ṣe gba gbogbo. Á túbọ̀ gba gbogbo ìbò ṣe gba gbogbo yẹn. Á túbọ̀ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀ bó ṣe tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀. Jẹ́ kí ẹ̀rí rere ẹnì kọ̀ọ̀kan kó túbọ̀ pọ̀ sí, kó túbọ̀ tà sí lójoojúmọ́. Kí gbogbo ògo ìjọba kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Ó ṣe torí pé ìtìrí rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, títí ayé láwọn èèyàn àwọn orúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, ọba ayérayé, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, Alpha Omega, ìwọ lọlọ́run òtítọ́, ọba títí láé, ìwọ lọlọ́run òdodo ayérayé o, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àti àwa tí a wà níbí, àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, a mọ rírì rẹ o fún gbogbo oore tó ń ṣe nínú ayé wa, fún àwọn ogun tó ń ṣe nínú ayé wa, fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, fọwọ́ ọ̀tún wa agbára rẹ tó fi ń fẹ́ nìkankan lọ́wọ́ sókè, èyí tó fi mú wa gun àwọn òkè èyí tí a lérò pa lè rí gùn. Bàbá, a sọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ yìn ọ́, láwọn gbórúkọ rẹ ga, láwọn fògo forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣepẹ́ inú ayé wa. Ilẹ̀kùn oore gbogbo ó ṣí fún wa, láyé kò ní tì mọ́. Gbogbo ogun tó dìde sí ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó di àtẹ̀pa, ó di àtẹ̀gbé, ó wó lulẹ̀, láyé kò sì ní dìde mọ́. Àyè àmọ́ borí wa sì mọ̀ ṣẹ́gun nígbà gbogbo. Ẹ̀rí rere ayé wa bẹ̀rẹ̀, àní ní orúkọ Jésù kò ní dáwọ́ dúró. Àní ẹ̀rí rere ayé wa yóò mọ̀ pọ̀ sí lójoojúmọ́. Ògo àti ẹwà Ọlọ́run nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àní yóò mọ̀ pọ̀ sí lójoojúmọ́ ni. Gbogbo ojú ó sì mọ̀ rí, ó sì mọ̀ mọ̀ pé Ọlọ́run tá à ń ké pè, Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run tá à ń yìn, Ọlọ́run tá à ń gbójú, tá à ń gbọ́ ohùn rẹ̀ nígbà gbogbo, Ọlọ́run tó ń bá wa sọ̀rọ̀ lójoojúmọ́ yìí, Ọlọ́run òtítọ́, Ọlọ́run alààyè ni, kì í ṣe Ọlọ́run òkú. Títóbi rẹ̀ àní yóò sì mọ̀ fáwọn ọ̀dọ́ ayé nígbà gbogbo. Gbogbo ayé yóò sì mọ̀ bá wa yọ ayọ̀ ohun rere, ògo yóò sì mọ̀ jẹ́ tọ́lọ́run títí láé àti láéláé. Bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 ògo fàbíkì.
Àmín, àmín,